Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé. Mo mọ̀ tó kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé. Bó o lójú ọjọ́ ṣe rí? Hey, ẹ̀yin èèyàn wa, tẹ́ bá ń gbọ́, tó ti ṣẹlẹ̀, e don happen, ó ti ṣẹlẹ̀. Kí ló tún ṣẹlẹ̀? Ìkan nínú àwọn èèyàn wa tó jẹ́ agbẹjọ́rò, gbóǹtarìgì agbẹjọ́rò, lọ́ọ̀yà, òun ló jáde lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá yìí wá bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí kan nípa àwọn olóṣèlú. Àṣẹ àìkàn tí ẹ̀ mọ̀ iye nǹkan tẹ́yìn ò tí ì mọ̀ nípa àwọn tó pera wọn lólóṣèlú ọ̀jẹ̀lú yìí. Ṣe rí fídíò yìí, tẹ́ ẹ bá wò ó tán, Ọlọ́run gbọ́, mentality yín, ojú tẹ́ fi ń wò nǹkan yóò ṣe kíni, yóò yí padà. Èrò yín gan nípa àwọn tó ń ké lójoojúmọ́ pé kí Yorùbá ó kó kúrò lóko ẹrú, ẹ̀yin gan máa mọ̀ wípé àsóòótọ́ làwọn people yìí ń sọ látijọ́ yìí. Fídíò yìí, ìṣíníyè tó lágbára ni fún gbogbo ọmọ Yorùbá. Ṣé wá rí ìrànlọ́wọ́ kan tẹ́ ẹ lè ṣe fún wa àti tẹ́ ẹ ṣe fún gbogbo àwọn ọmọ Yorùbá, ó ní wípé ẹ jẹ́ á share fídíò yìí, both WhatsApp, lórí WhatsApp tàbí Facebook, gbogbo bí àwọn tá a mọ̀ páwọn ọmọ Yorùbá pọ̀ sí, ẹ jẹ́ á share fídíò yìí kó dọ́dọ̀ wọn, torí pé a tún lè jèrè ọkàn èèyàn kan nínú àwọn tí wọ́n sì ń ṣe iyèméjì, nínú àwọn tí wọ́n sì ń gbàgbọ́ wípé ó sì máa dáa. Ẹ wo, ẹ má jẹun rojọ́ pọ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ join wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé subscribe button láti tẹ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Bákan náà, notification bell nǹkan ń bẹ níwájú ẹ̀ náà, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn gangan ní ó mọ̀ ta yín lólobó, ní ó mọ̀ sọ fún yín tá a bá ṣe àwọn ètò live show wa lọ́wọ́, yóò wá sọ fún yín pé àwọn àti bẹ̀rẹ̀ ètò. Tó yẹ pé fídíò tuntun mìíràn sì láti fi sórí ìkànnì yìí, á jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọ́n ti fi fídíò mi sórí ìkànnì yìí, kẹ́ ẹ bá lè lórí ọ̀fẹ́ láti wò. Láì wá fàkókò yín ṣòfò, ẹ jẹ́ ń pe bàbá ìwọlé, ògbóǹtarìgì lọ́ọ̀yà ni, kẹ́ wá gbọ́ àwọn àṣírí ńláńlá. Èmi ló kàn. Ẹ wo, ẹ má jẹ́ tí sọ̀rọ̀ pọ̀. Ẹ wá gbọ́ àwọn àṣírí ńláńlá tẹ́ ẹ gbọ́ rí nípa gbogbo àwọn jẹgúdújẹrá olóṣèlú. Ó yá o.
And I'm going to tell some people that I'm a lawyer. And I'm proud to be a lawyer. Okay? So if you want me to play straight, I will play it straight. If you want me to play it the other way, I play it the other way. So don't think I know the tricks. So let ṣebí they are threatening libel, abi? So let's go there. Let's go there. And we know who will get his fingers burnt. Well, by the time I finish with some politicians on this cyberspace, they will be worthless. So let me play a video now so that is a deputy governor, ex-deputy governor of Lagos State. Let me play what he said. What she, no, she, sorry, she, what she said. So let me play that video clip for you. Her name is Mrs. Kofoworola Bucknor Akerele. Mrs. Kofoworola Bucknor Akerele. So let's hear what she said. And she's a lady. So I don't wash ṣòkòtò kan ní. I don't wash ṣòkòtò kan. So listen to this. Listen to this. So
The whole idea in APC is that everybody should be serving one man. And if you are not ready to serve that one man, then you are out, so to speak. And that one man is the person.
Listen, oh, if you're interested in this video, just contact me. I will send it to you so that you can help me spread it. In fact, in WhatsApp, let me spread it. Spread it, spread it, spread it. There's no copyright. Nobody can charge you for copyright inside WhatsApp. No, and nobody can sue you for libel inside WhatsApp. So if you are interested in this video, just get in touch with me. I will forward it to you. Let me spread it. We are going to teach some people common sense. Yeah, they don't have common sense now. We are going to teach them common sense.
Who decides who is who, and everybody has to worship him. Everybody has to bring dues to him, you know. And it's not a political party. It's more like a mafia organization.
Listen, I'm not the one that said this, oh. I'm not the one that said it, oh. They said this Mrs. Kofoworola Bucknor Akerele, with due respect to her, said APC in Lagos State is like a mafia organization. I'm not the one that said it, oh. So, Mrs. Kofoworola Bucknor Akerele said APC is like a mafia organization and that one man controls everything. So, and then she was former deputy governor to, what do they call his name?
Bola Adekunle Tinubu, or what, I don't know what did they call it, because he has so many names. I don't know which one to use. So she was a former deputy governor to Bola Adekunle Tinubu. So I don't think anybody will know Bola Adekunle Tinubu's behavior more than our deputy governor. Okay.
And be watching you with a binocular from afar. You will see what will happen. Say this is Alpha Beta in Lagos. You will create some Alpha Beta somewhere to carry your money and carry the thing. His wife will now be Senate president. His son will be governor of Lagos. And his daughter will be Iyaloja of Nigeria. What has he done to prove that he deserves to be honored by anybody in this country?
You see, now let me tell you something. I have a policy. And my policy is so simple. In my house where I grew up, and I'm thankful and grateful to my parents, in my house where I grew up, we don't honor thieves. We don't worship thieves. We don't envy thieves. Okay? In fact, in our house, we ostracize. If you're a thief, we are going to ostracize you in our house. Go and ask for my family history in Ekiti. If you're a thief, we are going to ostracize you. We won't even have anything to do with you. I hope people have been demanding for the video. I will send it. No, let me finish the program. I will send it. So in Ekiti, where I grew up, we don't eulogize a thief. We don't even play with a thief. We don't play with the children of a thief. I remember when I was growing up, there was a man, people suspected him to be thief. My mom will not allow me to play with his children. But in 2022 now, thieves are the one that is even making laws in Nigeria. Thieves are the one making laws. Thieves are so arrogant. We have thieves everywhere in Nigeria. Everywhere. Thieves. They are the one that is even making mouth. They are so arrogant. They are so full of themselves. They are so confident. Thieves are so confident in Nigeria. I've never seen it before. Thieves will be so confident. In fact, they will even organize bloggers to be abusing innocent people. Thieves, thieves, bunch of thieves. So in Nigeria, and when I was growing up, we don't honor thief in my house. Okay? And we don't honor dubious people. And I will never respect, and that's how I grew up. I can never respect somebody who's a fraudster. If it's like, let it be 200 years old, I won't respect you. Once you're a fraudster, I cannot respect you. Like, be 300 years old, that's not none of my business. You don't deserve my respect. Why will I respect you? A thief. Why will I be respecting a thief? Then that means I myself, I'm dubious. Why will I respect thief? Why will I make a thief my mentor? Why will I be looking up to a thief? Why will I be looking up to a fraudster? Why will I envy a fraudster? So, in my household and where I grew up, and my children, we don't honor thieves. We ostracize them. We boycott them because they will pollute you. There's no way thief will not pollute you. Okay? So, there's no way a thief will not pollute you. Ọ̀rẹ́ olè, olè náà ni. Ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ olè, òun gan fúnra olè ni. Ní gbogbo èèyàn tó wà láyé, ò rí olóòótọ́ bá ṣọ̀rẹ́, olè lọ́lọ́ ń bá ṣọ̀rẹ́. So ìwọ gan fúnra olè ni ẹ́. So let me play this video again, no. Let me play it again, no. Please, if you need this copy of this video, inbox me. I will supply you. So they can share it, share it, share it. Even inside your Telegram, you share it. Inside your WhatsApp, you share it. By the time I deal with some politicians in Nigeria, they'll be so worthless.
He goes around there. Is how? Nothing personal.
Let me play the video again, no. So let me play it again. But this time I won't make any comment. I won't make any comment. Let me just play this video. I won't make any comment oh, so that I don't want to destroy, I don't want to interrupt the flow of the video. So it's not more than 2 minutes, but you will see, you will hear a lot of things, and you are going to learn a lot of things about one particular politician who is so greedy, whose second name is greed, greed. Third name is theft. Fourth name is a forger.
The whole idea in APC is that everybody should be serving one man. And if you are not ready to serve that one man, then you are out, so to speak. And that one man is the person who decides who is who, and everybody has to worship him. Everybody has to bring dues to him, you know. And It's not a political party. It's more like a mafia organization.
And be watching you with a binocular from afar. You see what will happen. Say this is Alpha Beta in Lagos. You will create some Alpha Beta somewhere to carry your money and carry the thing. His wife will now be Senate president. His son will be governor of Lagos. And his daughter will be Iyaloja of Nigeria. Abba. What has he done to prove that he deserves to be honored by anybody in this country? He goes around there. Is how? Nothing personal.
You see, so I mean, you cannot say I'm the one that said this one. So my own is to analyze the video, and I'm analyzing the video. Have I done anything wrong to analyze a video that somebody sent to me? So if you know, because I know that there are so many type of lawyer we have now. So if you're a lawyer and you think I've done anything wrong, please sue me to court. Oh, that I analyze a video. That I analyze a video. So go and sue me to court. Okay? And I'm waiting for you. God so good, I'm a lawyer myself. So go and sue me to court because I analyze the video. I'm not Mrs. Koforola Bokna Krele. I'm not body judge. So I replay the video that somebody sent to me and I analyze it. So there are so many videos we are going to analyze today. So let's go to another one. But don't forget, tomorrow we will continue with our constitutional law. Tomorrow we are going to continue with our constitutional law. So this evening, let's just relax and then just let us analyze video here and there. And then there's something called character evidence. I want to show the world that some people are not what they think they are. Okay. Calling yourself Asiwaju Abi Ashewa it's not the having chieftaincy title does not make you to be an honest man. Calling yourself chief, Otunba, Asiwaju, Asheyin, Otun, Fiwagboye, all those titles are just calling yourself pastor does not make you to be an honest man. When you see a Nigerian with all those titles, is a dishonest man. He's trying to use that title to cover his dishonesty. When you see somebody who gets into Igandi and Bashorun, Otunba, Fiagboye, Asiwaju, Asheyin is a lie. You go and look at it very well. He's a dishonest human being. He's trying to use all those titles to cover his dishonesty. I don't know why Nigeria are so carried away with titles. So let me play another video.
Name a job that pays well.
Steve, I'm gonna go with politician.
Nowhere in the world do politicians make a lot of money, but all over the world they steal a lot of money. Name a job that pays well.
Steve, I'm gonna go with politician.
Nowhere in the world do politicians make a lot of money, but all over the world they steal a lot of money. Name a
They steal a lot of money. Politicians steal a lot of money all over the world. Yeah, that's a nice one. This is another video. Let's analyze it together.
Ọjọ́ tí mo ti dé ilé ayé, mi ò tí ì rí ẹ̀yà tó ya wèrè tó Yorùbá. Níjọ́ tí mo ti dé ilé ayé, ọ̀pọ̀lọpọ̀ á máa wò pé bóyá ààrẹ ò mọ ohun tó ń sọ, àmọ́ mo mọ nǹkan tí mo fẹ́ sọ, mo dẹ̀ mọ nǹkan tó fẹ́ tinú mi jáde. Ẹ bá mi yẹ ọ̀rọ̀ yìí wò. Ọlọ́run ọba ló dá gbogbo wa, ó wá dá ẹ̀yà mẹ́ta sílùú Nàìjíríà. Àwa ẹ̀yà kan tó jẹ́ Yorùbá, àwa pera wa jọ, a ní a ẹ jẹ́ ká kúrò nínú ìṣẹ́, kí gbogbo wa ṣe Yorùbá nation, kí gbogbo wa dúró déédéé pé ìyà tí wọ́n fi ń jẹ wá nílùú Nàìjíríà ó ti tó gẹ́. Ká wò ó pé gbogbo owó tó fi ń tún ìlú Nàìjíríà, tó fi lọ́ ń tún ìlú wọn ṣe, Ilẹ̀ Yorùbá ló ti wá. Kàkà bẹ́ẹ̀, ẹ máa gbọ́rọ̀ sí wa lẹ́nu. Àmọ́ àwọn alálẹ̀ fọwọ́ lu àwa láyà, àwọn bàbá wa tó ti lọ, tó ti wà nù ìyá yìí, wọ́n fọwọ́ lu àwa kan tí oògùn òòrùn. Ẹ gbọ́ Yorùbá, àwa tí oògùn òòrùn, alálẹ̀ fọwọ́ lu wa láyà yìí pé ó yá, ẹ jáde, ẹ gbọ́dọ̀ ṣe Yorùbá Nation ká dá wà. Àwa gbéra abẹ̀rẹ̀ iṣẹ́ yìí, wọ́n ṣépè, wọ́n bú wa, kò sí nǹkan kan tí wọ́n sọ láyé. Níbi tí mo ti mọ̀ pé olórí burúkú ni ọmọ Yorùbá, àwa ń gbé sókè, wọ́n ń gbé wálẹ̀. Bá ṣe ń yín lẹ̀ báyìí náà ń lá ọ̀dọ̀ ẹ̀, bá ṣe ń lá ọ̀dọ̀ ẹ̀ náà yín lẹ̀. Ẹ wá rí nǹkan kan. Kàkà kó yẹ kẹ́ ẹ dúró sínú Yorùbá Nation, ẹ wá lẹ́ fẹ́ ṣe òṣèlú. Ẹ tún wá ṣe òṣèlú ọmọ Yorùbá, òṣèlú tẹ́ ẹ tún wá ṣe dáadáa. Ní tó bá wù ní kálukú kó sọ o. Tèmi ni pé Yorùbá Nation ní bọ̀dẹ́, jẹ́ ká tó tọ̀rọ̀ fúnra wa, ká jẹ́ kó rí wa pé ọmọ Yorùbá yìí náà tó tún jáde. Kàkà bẹ́ẹ̀, Haúsá, Ìgbò làwọn ọmọ Yorùbá, àwọn bàbá wa, àwọn bàbá wa oníjẹkújẹ, àwọn olórí burúkú kan support wa. Yorùbá wọn ò support wa, kan support ọmọ Yorùbá ẹgbẹ́ wọn, wọn ò support ẹ̀. Wọ́n ní tó bá máa jọ́ ṣàká, jọ́ ṣàká, tó bá máa jọ́ ṣoko, jọ́ ṣoko. Èwo ni ọ̀ṣàkà ṣoko? Kí ló dé? Kí ló dé tó ló kí gbogbo ọmọ àwọn àgbàlagbà Yorùbá yẹ olórí burúkú? Ẹ tẹ̀lé àwọn ọmọ yín pé ká ṣe Yorùbá Nation, kí gbogbo wa dá dúró. Kàkà bẹ́ẹ̀, Haúsá, Fúlàní àti Yíbò na Yorùbá máa ń tẹ̀lé. Ó máa sú mi. Ẹ má dìbò mọ́. Nígbà tó máa dé election Ọ̀ṣun, Yorùbá 1 million káàkiri, àwa dẹ̀ ń pariwo up Yorùbá Nation, up Yorùbá Nation. Àtòyìn ti ẹni tó bá wù kó ló lóṣèlú ni mo rú fún mi, give a fuck. Àmọ́ tèmi ni pé Yorùbá Nation ni mo fẹ́. Àmọ́ ibi tá à ń lọ ní kẹ́ ẹ jẹ́ ká wò. Èwo làbúrò máa tẹ̀lé Yíbò àtàwùsà sórí ẹ̀yin bàbá yìí pé ṣá? Ẹ ronú sọ̀rọ̀ mi o. Tó bá rí bákan náà, ẹ comment. Tí ò bá rí bákan náà, jápa kó lórí péjì mi. Thank you. Ire o.
You see, when I said, maybe yesterday I said Yoruba ló gọ̀ jù. Ọ̀yẹ̀ká ní mo insult Yorùbá. Yorùbá gà, Yorùbá gà. Yorùbá ló gọ̀ jù ní Nàìjíríà, and I have the proof to back it. Yorùbá ló gọ̀ jù. Ó gbẹnu mi láti sọ. I cannot even understand it that a politician, one single politician, our two daughters, we buy houses worth $5 million. They are children, no, or teenager, or what will I call them? A particular politician has two daughters. They've never worked in their life, and they bought two houses in New York worth $5 million. And the Yoruba youth did not say anything wrong. And not that they bought the house by mortgage. They pay money. They pay the money cash. That means they pay $5 million cash to buy two houses in New York. And then nobody see anything wrong with it. In fact, what the Yorubas are saying now is Yoruba ẹ ronú, Yoruba ló kàn, Yoruba ẹ ronú, Yorùbá ló kàn. And these particular politicians, when they were killing Yorubas, it never see anything. It never see anything wrong with Inland Waterway Bill. It never see anything wrong with Lagos State being taken over by the Fulani. Because by this time they signed the Inland Waterway Bill into law, Lagos State will belong to federal government. But he never said anything wrong with it. And then people, some ọmọ àlè Yorùbá torí wọ́n ti dàrú, tó yẹ pé wọ́n máa ṣerú ẹgbẹ́ wọn kú, tó ti sign agreement with poverty, tó yẹ pé poverty wà ní DNA wọn, poverty wà ní DNA wọn, tó yẹ pé wọ́n ti sọ pé wọ́n ní ṣoríire láyé, wọ́n á ń tẹ̀lé yàn kan tó yẹ pé owó tó jí, fourth generation ò lè ná tán. Owó tó jí, ẹ̀kọ́ tó mi, owó tí ẹnìyẹn jí, fourth generation, mi sọ pé fún one, mi sọ yẹ mọ̀ pé fourth generation, number four generation tó mi, tí generation yẹn bá kúrò, another third another generation bá bọ̀ sí, wọn lè náwó yẹn tán. Tí another generation bá bọ̀ sí, tó bá mọ yẹn manage ni, wọn lè ná tán. Tí another generation bá bọ̀ sí, in fact, four generation yẹn tó ń bọ̀ nísìnyí, wọn ní láti ṣiṣẹ́ mọ́ ní owó tó ti jí pamọ́. Lẹ́ àwọn ọmọ àlè kan wá bọ́ sórí Facebook, Yorùbá ronú ẹ, Yorùbá ló kàn ó. Kò ní dá fún ìyáláyà yín láì, ìyáláyà yín àti bàbá yín. I'm not coming out today as a lawyer, so I will use any language that I like. And nobody has monopoly of violence, so nobody has monopoly of stupidity. Nobody has a monopoly of behaving stupidly. So èèyàn kan wá bọ́ sórí Facebook, Yorùbá ẹ ronú, Ẹ̀yẹn Yorùbá kò ní dá fún yàrá yẹ. Yorùbá wo ló ń ronú? Nígbà tó ń pa Yorùbá, ṣé politician yẹn jáde? Àbí kí ló sọ? Up to now, kí ló sọ? Bọ́n ṣe pa Yorùbá tán, kí ló sọ? Bọ́n ṣe pa Yorùbá tó, kí ló sọ? Lagos State tó tún tó ta tún wò ní Yorùbá pé that's the commercial capital of Yorùbá land. Hausa ti lọ ṣe bill nísìnyí, wọ́n lọ ṣe inland waterway bill. The same politician kò sọ̀rọ̀, kò sọ anything o. Bó ṣàṣe máa jẹ president tó ṣà ń wá. Tó bá tẹ̀ jẹ́ pé tó wà in good health, á gbọ́. And then you keep on telling lies. You tell lies about your primary school, you tell lies about your secondary school, you tell lies about virtually everything tó yẹ kọ́ ọmọlúwàbí yẹ kó parọ́ sí. And you, èmi ò tí ì rí rí pé Nàìjíríà, I mean, when I was growing up, tó bá parọ́, tó máa mú ẹ ní class, ojú àmà tiẹ̀ fúnjọ́ 2 ò ní lè ní dáadáa. But ní ìsìn tí wọ́n bá parọ́ nílẹ̀ Nàìjíríà, wọ́n máa fi brag ní kó ń parọ́. In Nàìjíríà, mo ti rí tí wọ́n ta parọ́ báyìí, tí wọ́n dẹ̀ máa mú àmà brag nípa ẹ̀. If I wá lọ sí church ló tẹ̀ wá worse. Àwọn pastors Nàìjíríà, wọ́n worse do anything. I'm sorry o, I'm not insulting the pastors o, but if you do a statistical data, tẹ́ bá ṣe data pé okay, pastors o ló lóòótọ́ Nàìjíríà àtàwọn tó jónírọ́, àwọn tó jó onírọ́, they are over 70%. Can you imagine? Pastor a máa parọ́. Nǹkan tó yóò rí á ní Ọlọ́run fi hàn án. Ìkan bọ́ síta ní Ọlọ́run sọ pé òun máa jẹ́ number 16 president àbí kí number kí ló ṣe. Ìgbà tọ́lọ́ máa ṣe APC primary, presidential primary, kò tẹ̀ ní any vote. Ìkan náà sọ pé Ọlọ́run sọ fún un pé, mi ní dárúkọ wọn o. Ìkan ní Ọlọ́run sọ fún un pé Buhari ló máa tún Nàìjíríà ṣe. Ṣe ti rí bí Buhari ṣe tún Nàìjíríà ṣe? Abẹ́rẹ́ pé Nàìjíríà ti di Dubai under Buhari. Ìkan tó sọ fún un pé, ìkan tó sọ bọ́ sórí pulpit, Ọlọ́run sọ pé náírà ṣì máa di $40, 40 naira to $1. Instead, it's now 710. If you don't know, $1 is 710. Ó ti ẹ̀ pay mi. I mean, ó pay mi. I mean, ó pay mi tèmi. I mean, nípa fún yín, ó pay mi o. If you don't like it, you don't like it. Nǹkan tí mo máa ń fi $100 ṣe tẹ́lẹ̀ ní Nàìjíríà, $50 mo fi ń ṣe ní ìsìn ní Nàìjíríà, the same Nàìjíríà. Nǹkan tí mo máa ń ná $100 lé lórí, $50 mo máa fi ń ṣe ní ìsìn. So ó pay mi. I'm enjoying the game because I'm spending less. I'm spending less. What I mean, when I in the 2016, 2017, what will cost you $100 in Nigeria now is just $50. So who's gaining? Who is losing? And I don't live in Nigeria. I don't live in Nigeria. So whatever devilish policy the government is imposing on people in Nigeria doesn't affect me. There's no way it affected if it affected me. There's no way. I have access to internet uninterrupted internet uninterrupted. My car has internet. I'm not trying to be boastful of my car has internet. My car has satellite notification. So my house has 24 hours internet. So how does the policy they are making in Nigeria, how does it affect me? And I'm not even married to a Nigerian. So tell me, how does it affect me? My parents are dead. Wọ́n dẹ̀ ti dàgbà kan tó kú. So how does what they do in Nigeria, how does it affect me? I'm asking now, how does it affect me directly? How does what they are doing in Nigeria, how does it affect me? You see, I don't know that people are so stupid though. I'm sorry to use the language. That adults will be deliberately stupid. Look, this is my ring. I'm not making my, this is diamond stone on it. You can see it's cross. You see, cross. This is it. They are diamond stones. So how does what is happening in Nigeria affected me? And then some stupid Yoruba youth will come to Facebook and be abusing me. I mean, oh, between me and them, who supposed to be, to, if I, who, láàrin èmi àti wọn, ta ló yẹ kọ́rọ̀ Nàìjíríà ká lára jù? Ṣé èmi ló yẹ kọ́rọ̀ Nàìjíríà ká lára jù ni àbáwọn tó gbé nínú Nàìjíríà? Ẹlòmíì wà nù wọn for the past 2 months kò mú milk rí. Because you cannot afford it. You cannot. How many of them have eaten three square meal a day? No, they can't eat three square meal a day. They can't even go to hospital in Ikole, my hometown. There's no doctor.
In the general hospital, there is no doctor, one single doctor in the general hospital in Ikole. It's not that I'm trying to ridicule anybody. In Ikole, my hometown, there is no one single doctor in the general hospital. And meanwhile, all these politicians, if they are sick, they just enter, they will hop into private jet and fly to France. And they fly to France. Even if they have ordinary cough, I know a particular politician, ordinary cough, he will just hop into his private jet and fly to France. Ibi tá ti yá máa lè nìyẹn o. Tẹ́ ẹ̀ bá yá máa lè. Ìyẹn inú yín mélòó ló kó dání lọ sí France? Nígbà tó lọ ṣe medical check-up, inú yín mélòó ló kó dání lọ sí France? Tó ní, "Okay, come, come with me. Let us go to France so that let's go and do medical check-up together." Ah, Ọlọ́run má ṣe mí lásìkò wáyé. Ọlọ́run má ṣe mí lásìkò wáyé. Mi ní ṣẹlẹ̀ ẹgbẹ́ mi. Mi ní ṣàkúbàtà ẹgbẹ́ mi. Mi ní ṣàkúbàtà ẹgbẹ́ mi. Bọ́wá tí ò ní bá mi ṣe, bọ́wá tí ò ní kọ́lé tì mí. Ó tàka òṣì dànù. Can you imagine? An adult, oh, I'm not saying a kid. If it's a kid, we can forgive a kid. An adult in Nigeria will deliberately be stupid. And ó tún máa máa ṣakọ nínú stupidity. Yorùbá ló kàn. Yorùbá ronú o. Yorùbá ronú kill you there. Yorùbá ronú kọ́, Yorùbá rò ta ni. Nígbà tí Yorùbá bá ronú, tọmọ ẹ̀ ń ra lé 2.5 million sí Amẹ́ríkà, tọmọ ẹ̀ ra lé $2.5 million, ọmọ ìkejì ra lé $2.5 million, ìkan ra lé $2.1 million sí Amẹ́ríkà. Ẹ̀ ń ṣáà sọ pé Yorùbá kò ronú. Irú ronú wo nìyẹn? Kò ṣe kó gbogbo yín lọ sí Amẹ́ríkà kó lọ ra lé fún yín. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ń tẹ̀lé, kò ṣe kó gbogbo yín lọ sí Amẹ́ríkà kó lọ ra lé fún yín l'Amẹ́ríkà. Tẹ́ bá pé orí yín ti dàrú. And I keep on saying it, àwọn kan yẹ kán kó wọn lọ sí psychiatric hospital ní Yaba, kán lọ examine orí wọn. Àwọn kan wà ó yẹ kán kó wọn lọ sí psychiatric hospital Yaba, kán lọ examine lórí wọn. Because kì í ṣojú lásán mọ́. Kì í ṣojú lásán mọ́. Apart from pé wọ́n ṣoògùn sí wọn, mo mọ̀ pé wọ́n ṣoògùn sí wọn, mọ ẹlòmíì wà orí ẹ̀ ti dàrú. Mo mọ̀ pé wọ́n ṣoògùn sí wọn náà anyway, mo mọ̀ pé oògùn wà ńbẹ̀ náà. But nǹkan tèmi ń sọ ni pé ẹlòmíì orí wọn ti dàrú. Ṣebí in this Nigeria, the train system that's supposed to go from Lagos to Calabar, one Buhari diverted to Niger Republic. Nobody can talk. Let me say it again. No, the train system that's supposed to go from Lagos to Calabar, Buhari diverted it to Niger Republic. Buhari diverted to Niger Republic, and none of them can say anything. None of them. And they are so foolish, even the politicians. When they are in Lagos, Ibadan, you will see them raising shoulders. Once they get to Abuja, they'll be looking like pussycats. I know a politician, they call him, I don't know what they call him. Once he's in Abuja, he's a pussycat. Ó máa máa rìn bí ọ̀dẹ̀ ni, a máa rìn ṣíó ṣíó ṣíó. Ìjọ́ kan wọ́n ti ya picture ìjọ́ kan, wọ́n ya group picture, tẹ́wọ́n rí ibi tán fi sí. Wọ́n fi sẹ́gbẹ̀ẹ́ pátápátá. Bẹ́ẹ̀ tó bá dé Èkó ní, a máa bú ramúramù, a máa bú, a máa bú, lá máa bounce tó bá ti mú gbóyó tán. Tó bá dé Abuja, a máa ṣe gọ́lọ́gọ́lọ́ níbi ológbò. So, me, I don't respect thief. So if it is in your house or your family that you respect thieves, that's your own problem. And then that means your family is morally bankrupt. If in your family, your ideology is to exalt thieves, embrace thieves, embrace fraudster, then your family is morally bankrupt. So, all those videos, if you want it, just after this program, send a message to me, I send it to you. There's nothing like copyright. So send it, share it, share it to everybody. Let the àwọn mùmú ẹ̀ kan rí. Ìwọ nìkan ló ṣayé fún ni. Kí ló dé? Ìwọ nìkan ló ṣayé fún ni. Àfẹ́mí, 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 àfẹ́mí. Tó bá dà pé wọ́n will Yorùbá fún ẹ, I mean, if they have willed Yorùbá land to you, gbé ìwé tó ń fi will Yorùbá fún ẹ wá náà. Tó bá jẹ́ pé wọ́n ti will gbogbo ilẹ̀ Yorùbá fún ẹ, ká kúkú mọ̀ pé okay, wọ́n ti will ẹ̀ fún ẹ. Bring the documents that said they have willed this Yoruba land to you and your family alone. Abi, you cannot just inherit Yoruba land without a document to back it up. Assuming they have willed Yoruba land to you, let us see the document. And then we want to know whether the document is genuine or fake. Because I know that everything about you is fake. So if you want If you are claiming that they have willed Yoruba land to you, let bring out the document that will Yoruba land to you and your family alone. So let us see it. And then let's not, because you are a man of dubious character, I don't want you to bring forged documents for us. So let us see it and examine it, whether truly they have willed Yoruba land for you. Let's watch let's
Sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá rí Aṣíwájú, bó nínú yóò ṣe dùn tó.
Let's watch another video. Today we are watching videos and we are reviewing videos. And there's no law that say we cannot review videos. And there's no law that say you cannot share video. So anything I put here, put it on your wall. There's no law that says you cannot share it because you are not the original author. So if they want to sue anybody, let them go and sue the owner, the person who generated the video.
Ah, inú mi ó dùn débi pé ní orí kò háwọ́ bí ní tí ń fi ara rẹ bẹ́ẹ̀ ni máa fẹ́ ọmọ làkejì.
Káì. Ẹ dárúkọ yín kájúwájú ká lè mọ̀ pé yín gan lẹ̀ ń sọ̀rọ̀.
Yẹ̀kínì ni yóò kọ́ mi ọ̀nà jáàmù Yẹ̀kínì ọmọ adé ní ikú. Ọmọ adé ní ikú òun náà sì ni Lámídì Tinubu. Ah, Lámídì ó ní ọkọ rẹ máa ní ọkọ rẹ máa.
Òun lẹ máa ń pè wọ́n gbà náà, Lámídì, Lámídì, Lámídì. Ah, wọ́n padà borí owó náà báyìí. Ó dáa. Ẹ jẹ́ àti gbìyànjú eléyìí náà. Kí ló kọ agboolé wọn yín, bàbá?
Agboolé mi.
Agboolé.
Ní ọ̀rẹ́ yìí mi.
Ọ̀rẹ́ jìm Àyànkúnlé, ok. Ó dáa.
Ní ṣọ́ọ̀ṣì Ìbàdàn.
Ní ṣọ́ọ̀ṣì Balógun. Ẹ ṣé sà. Ẹ mọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo wá fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kékeré nípa wọn. Ẹ mọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo wá fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kékeré nípa wọn tẹ́ ẹ mọ̀ ń pa wọn. Torí a fẹ́ fi léyìí sórí ẹ̀rọ agbágbé lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo èèyàn ó ti rí. Tó a fẹ́ kẹ́ ẹ sọ ṣókí tẹ́ ẹ mọ̀ ń pa wọn.
Tí mo mọ̀ ń pa àwọn pọ̀, àwọn mọ̀ sọ wọn bá díẹ̀. Ìpè ní ọ̀rẹ́ mi gangan gangan ni. Ẹ̀gbọ́n ló sì fi jẹ́ fún mi. Nígbà tí tá a jọjọ wà. Débi pé bí tá a bára wa dé, bí tá a bára wa dé, là á máa bára wa ṣàwàdà pé tó ìyá ní jẹ́ àyè o. Ìyá ní jẹ́ àyè o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà nǹkan. Ojú bá ń pọ́ngún, nígbà ojú bá ń pọ́ngún, àwòdì á máa bára wa. Wọ́n gbàgbé ìlú bí tí wọn náà bá wà sórí ogún ọmọdé òṣèré gbogbo ọdún. Àti mú àjọ rìn ní àmójú olóko.
Àmójú olóko, bẹ́ẹ̀ ni.
Lójú ọ̀nà. Tó o bá ní láárí, wọ́n gbàgbé èmi náà o. Èmi ò ní gbàgbé wa pé mi.
Ah, bàbá tí wàá ní láárí ní ìsìn báyìí, yóò ti tó bí ọdún mélòó lẹ ti ń wá wọn báyìí?
Ah, ó ní kódà kó tó kọ̀ sẹ́ẹ̀sì àkọ́kọ́ gan lè ní wọ́n lè ní.
Ní gómìnà Lagos State.
Débi pé bí n bá sùn lójú mi báyìí, wọ́n mọ̀ bí lálà. Ìgbà lóyè. Wọ́n wá wò títí pé ìwọ náà nígbà wọn wá ṣe títí tí wọn wá rí Lámídì ọmọ borí owó Ìbàdàn.
Ah, ṣé Lámídì tí wọ́n tún jẹ́ Lámídì ni?
Ṣé ọ̀rọ̀ láti wá jọ pàdé ni wá ibi òṣèlú? Àmọ́ tó mo gbà pé ní bọ́lá bá ti kọ́ wípé ní àtòríra lóde ayé kó tó di bá a kú àríra náà.
Lágbára Ọlọ́run, pẹ̀lú ìgbìyànjú wa tá à ń ṣe, ẹ̀ rí alágbára Ọlọ́run ṣá. Èwo ni ìlú tẹ́ gbé lọ́wọ́ ìbò ni ìlú ṣe wá jẹ́ pẹ̀lú Aṣíwájú?
Ìlú làwọn máa ń lù ní ilé wa. Àmọ́ tá a bá ti lò òde, nígbà tó bá di pé ní kò sí owó kankan mọ́ táàtì ẹ̀ fi jẹun, táàtì ẹ̀ fi dáwé wa, wọ́n sọ fún ọ̀rẹ́ mi pé ní jájọ́ máa lò òde.
Ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed.
Àti Lámídì yẹ ọmọ borí owó yìí.
Ah, ah.
Ọ̀dọ̀ ó sì níyànjú ọ̀la akíkanjú èèyàn ni. Ọlọ́run sì fún un ní brain. Ọjọ́ tá a jọ lọ sóde báyìí ló bá bẹ̀rẹ̀ sí ní ìlú àbí ìgbà tó jẹ́ pé ní.
Wọ́n ti ń lù tẹ́lẹ̀.
Wọ́n ti
Ẹ̀yin wọ́n sì lù rí.
Wọ́n kò sí lù rí títí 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 ìgbà tá a jọ lù náà.
Òdà tẹ́ bá wá rí Aṣíwájú lónìí báyìí, tá a bá fi fídíò yìí sórí gbogbo íńtánẹ̀tì, tẹ́ bá rí Aṣíwájú, bóun nínú yóò ṣe dùn tó?
Ah, inú mi ó dùn débi pé ní orí kò háwọ́ bí ní tí ń fi ara rẹ bẹ́ẹ̀ ni máa fẹ́ ọmọ làkejì.
Káì. Ẹ dárúkọ yín kájúwájú ká lè mọ̀ pé yín gan lẹ̀ ń sọ̀rọ̀.
Yẹ̀kínì ni yóò kọ́ mi ọ̀nà jáàmù Yẹ̀kínì ọmọ adé ní ikú. Ọmọ adé ní ikú.
Òun náà sì ni Lámídì Tinubu. Lámídì ó ní ọkọ rẹ máa ní ọkọ rẹ máa.
Òun lẹ máa ń pè wọ́n gbà náà, Lámídì, Lámídì, Lámídì. Á wọ́n padà borí owó náà báyìí. Ó dáa, ẹ jẹ́ àti gbìyànjú eléyìí náà. Kí ló kọ agboolé wọn yín, bàbá?
Agboolé mi.
Agboolé.
Ní ọ̀rẹ́ jèmi.
Ọ̀rẹ́ jìm Àyànkúnlé, ok, ó dáa.
Ní ṣọ́ọ̀ṣì Balógun.
Ní ṣọ́ọ̀ṣì Balógun. Ẹ ṣé sà. Ẹ mọ aṣíwájú.
So Lamidi Ọmọbòrèowó. Lamidi Ọmọbòrèowó. Lamidi Ọmọbòrèowó. I'm looking for another video to watch so that we can review it together. We are reviewing videos today, so we can review as many videos as we like. Let's review video now. There's no law that say we cannot review video. Just give me a minute. I'm looking for one particular video so that we can review it together. I hope I have it on this phone. Well, I'm not, I can't, I mean, I don't think I've seen the, okay, I've seen one video. Let's watch this. Let's watch this video together.
Ọ̀rọ̀ pé ó lè dogun, ó lè má dogun, ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́ báyìí, ṣé kì í ṣogun ni? Ṣáà ti wà lójú ogun already báyìí ni. Àwọn ará ayé wa, wọ́n lọ attack wọn, gbogbo wọn ṣá 5,000 people, wọ́n ti di refugee sí Republic of Benin. Ààrẹ ni sọ ha nípa ẹ̀. Nígbà tó máa bí àwọn tó ń darí wọn bẹ̀, wọ́n ní wọ́n ń ṣe ọmọ Nàìjíríà láwọn tá a jọ ń ṣèdè kan náà. Olórí ìlú dẹ̀ ní gbogbo Fúlàní tó bá wà ní gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá.
Come on, boy. Come on, boy.
Gbogbo ìlú kílù yòówù nǹkan ti wá pé kí gbogbo wọn máa bọ̀. Èèyàn lòun fẹ́ gbòmìnira, ẹni terrorist ni. Èèyàn lòun fẹ́ ṣèjọba tòun fúnra wọn, pé òun fẹ́ máa darí ọ̀rọ̀ àwọn èèyàn, wọn láwọn fẹ́ máa darí ọ̀rọ̀ ara wọn fúnra wọn, ohun tí òyìnbó ń pè ní self determination, láì gbébọn, láì gbé nǹkan kan, ọ̀rọ̀ ẹnu lọ́kàn sọ. Wọ́n ń pariwo lórí rédíò, wọ́n ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń gbé flag káàkiri, ẹni terrorist ni wọ́n. Àwọn bandit tó ń pààyàn, ẹ̀ pa àwọn yẹn ní terrorist, ẹ̀ ń bá wọn negotiate, ẹ̀ ń fún wọn lówó. Àwọn ọmọ tó gbé ní Kaduna, 180 million làwọn òbí wọn sọ pé àwọn san láti fi gba àwọn ọmọ wọn padà.
Ẹni ká máa bá àwọn bandits, àwọn tó ń gbébọn, tó ń pààyàn, ẹni ká máa bá wọn negotiate, ṣùgbọ́n àwọn tó ń gbé flag. Anyway, kò lè jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wa nígbà tó yẹ pé ṣèbí ìjọba kan náà ló wá sí Lekki toll gate láwọn ọmọ tó ń kọ national anthem lọ́wọ́, tó gbé flag Nàìjíríà, tó ń wé ìfẹ́ báyìí, ẹlẹ́nikẹ́ni òkú, ẹni rọ́là ń pa. Gómìnà kọ́kọ́ ní kò sí nǹkan tó jọ tó ṣẹlẹ̀. Nígbò ya ó tún ní ẹ ó ṣẹlẹ̀ lóòótọ́, òun kọ́ lòun rán wọn, làwọn yẹn bá ní òun ló rán wọn. Gbogbo ẹ̀ là ń rí, yẹ̀yẹ́ ara wọn ló ń ṣe. Ohun tó kàn ṣe ní láàánú ni pé lórí yẹ̀yẹ́ tó ń ṣe, ẹ̀mí ti bá lọ. Nǹkan yẹn kan ṣo tí mo lè pè ní mistake tí Awólọ́wọ̀ ṣe, òun ni pé ká jọ dúró de àwọn Fúlàní ká tó gba òmìnira lọ́wọ́ òyìnbó, kálá àti mọ̀ àti máa dá lọ. Ká ní pé Awólọ́wọ̀ mọ ohun tá a mọ̀ lénìí bó máa ṣẹlẹ̀ báyìí, ṣe ni ìbá dúró tán tí ìbá ní tẹ́yìn East àtẹ̀yìn North, tẹ́ ẹ̀ bá tí ì múra láti gbòmìnira tiyín, ó ti yá àwa Yorùbá, àwa sì ń lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ dúró tóyìnbó, ìyẹn jẹ́ kò sí yín lọ́wọ́. India ṣerú ẹ̀, Pakistan ṣerú ẹ̀, Bangladesh ṣerú ẹ̀, Sri Lanka ṣerú ẹ̀. Ọdún 1965 ní Malaysia ni wọ́n lé erékùṣù Singapore kúrò lára wọn, tán ní kèfèrí ni wọ́n, àwọn ò lè bá wọn ṣe mọ́. 1965, ọdún 5 lẹ́yìn táwa ti gbòmìnira. Ẹ lọ wo Singapore lónìí. Malaysia ò tẹ́ni tó ń nu bàtà wọn. Malaysia tó lé wọn lọ kò tẹ́ni tó ń nu bàtà wọn mọ́. Ibo ni Western Region of Nigeria, Yorùbá land, ibo la wà ní 1960? Ká lọ fi wé ibi tí Singapore wà ní 1960. Tẹ bá rí ìyàtọ̀ tó wà ń bẹ̀, omi á bọ́ lójú yín pé sáà náà la wá padà dé báyìí, la padà dẹni tó ń ṣalẹ̀ jẹ, la padà dẹni tó ń sá kiri kólóbá kólóbá, pé káwọn ajínigbé kọ́ má jí wa gbé, káwọn darandaran kọ́ má pa àwọn àgbẹ̀ wa lóko, kọ́ má fipá bá àwọn obìnrin wa, kọ́ má fipá bá wọn lò pọ̀. Ìgbàkigbà tó bá ti gbàjọba ló máa ń di pé ọ̀rọ̀ òwò ṣíṣe, that is international trade, ó máa ń di wàhálà. Á di pé wọ́n fẹ́ mọ iye forex tó wọlé, wọ́n fẹ́ mọ, àwọn ló fẹ́ sọ iye tá máa ta forex, àwọn ló fẹ́ control iye forex tó wà lọ́wọ́ oníkálukú, wọ́n fẹ́ mọ iye owó tó wà nínú bank account oníkálukú, wọ́n fẹ́ control bá ṣe ń bára wa sọ̀rọ̀, wọ́n fẹ́ control bá ṣe ń rìn. Gbogbo yẹn ò bá wa lára mu. Yorùbá láti jẹ́ aláyé ti dáyé, oníṣòwò ni wá. Àwọn kan ń ṣe ju àwọn kan lọ, ṣùgbọ́n tá bá da ogbẹ́lẹ̀, tá bá tún ṣà, tá bá yẹra wò dáadáa, oníṣòwò ni wá nílẹ̀ Yorùbá. Ah, ẹ jọ, kí ni ń ṣe wá ní Nàìjíríà? Obìnrin tó jẹ́ aya rẹ̀ tọ́jọ́ ń jí, tọ́jọ́ ń sùn, ó níbi tóun ń sùn sẹ́ pé ààbò ọbẹ̀ ò bójú tó, kò bójú mu, pé kò sáàbò ń bẹ̀. Ó dẹ̀ torí ẹ̀ ó lọ Dubai, ìlú míì. Ìyàwó olórí ìlú, ó kúrò ló lọ sílùú mi, gbogbo adẹ̀ ń wò, àdẹ̀ ṣàkíyèsí pé ẹ̀pà ògbóró.
Yes. It's so unfortunate that we have hoodlums, scallywags, thieves as rulers in Nigeria. They are the leaders. Thieves, scallywags, hoodlums, nincompoops. They are the political leaders in Nigeria. And then they have gullible followers, mumu supporters who are urging them on. Yeah. Máa jó lọ, máa jó lọ, àwọn àwàlẹ́yìn yẹn máa jó lọ. And then, as foolish that they are They don't even know that there should be a time you should make a what we call tactical withdrawal. They don't even know that there's a time you should make what we call tactical withdrawal. A good actor leave the scene when the ovation is at the loudest. But no, they won't. They won't. Ó dìgbà tó ń bá tẹ́ kó tójú wọn tó wò là. They won't. They won't leave the scene until they are disgraced. When they are disgraced, that's when they will now be contented.
The whole idea in APC is that everybody should be serving one man. And if you are not ready to serve that one man, then you are out, so to speak. And that one man is the person who decides who is who, and everybody has to worship him. Everybody has to bring dues to him, and it's not a political party. It's more like a mafia organization.
And be watching you with a binocular from afar. You will see what will happen. Say this is Alpha Beta in Lagos. He will create some Alpha Beta somewhere to carry your money and carry the thing. His wife will now be Senate president. His son will be governor of Lagos. And his daughter will be Iyaloja of Nigeria. Abba. What has he done to prove that he deserves to be honored by anybody in this country? He goes around there. Is how? Nothing personal.
Yes. Don't let us be carried away. There's nothing as good as Yoruba Nation. I've thought over it over and over and over and over. There's nothing as good as Yoruba Nation. Okay? There's nothing as good as Yoruba Nation. And it's a must. We must get it. There's no shortcut to success. There's no shortcut to success. You have to fight for it. You have to labor for it. No shortcut for success. Hard work is the only shortcut to success. If you want shortcut to success, work hard. That's the only shortcut to success. So that's no. I mean, if you want to have a shortcut to success, you must be hardworking. Okay. So there's no way we just sit down and fold our hands and be shouting Yoruba Nation. We just have to change our tactics. Yes, we have to change our tactics. We have to change our tactics. Wọ́n ní orin ti di àtúngún, ọbẹ̀ ti dàtúnṣe. So, but I won't say the tactics we are going to use on live program, but we must change our tactics. So Yorùbá Nation, no going back. Òdodo àgbè wá o, ọ̀dàlẹ̀ ní òní gbè. Àwọn ọ̀dàlẹ̀ tó ń fọwọ́ sí jọ̀wọ́ ìsídìí bàbá wọn, àwọn ọ̀dàlẹ̀ ọmọ àlè politician tó ń sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, kill you there. Ọmọ àlè dédé tó ń sọ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Kí ni ìgbà tẹ wà ń bẹ̀, ojú ilẹ̀ ṣe wà ń bẹ̀ tó ń gbé train láti Kano lọ sí Maradi ní Niger Republic? Báyìí pé orí yín ti dàrú. Wọ́n tún gbé inland waterway bill náà, wọ́n gbé inland waterway bill lẹ́yìn nísìnyí. Àwọn máa lò lè sọ̀rọ̀, àwọn lè sọ̀rọ̀ nítorí wọ́n ṣàfẹ́ jẹ president ní ìmọ̀ president tó fẹ́ jẹ náà. Tó bá yẹ pé orí yín pé ni, tó bá yẹ pé orí yín pé ni, ṣé body language Buhari jọ ẹni tó máa gbéjọba lẹ́fà Yorùbá? Tó bá yẹ pé orí yín pé, tó bá yẹ pé láǹkúrí, ṣé Buhari bẹ̀ ṣe rí yẹn, kí lẹ mú fíìl, kí ló mú yín fíìl pé máa gbé ìjọba lẹ̀ fún Sádánà? Not even Yorùbá nìkan. Kí ló mú yín fíìl pé Buhari máa gbé ìjọba lẹ̀ fún Obi, Peter Obi? Kí ló mú yín fíìl pé Buhari àwa gbé ìjọba lẹ̀ fún Peter Obi, ọ̀ Fúlàní àgbé ìjọba lẹ̀ fún Peter Obi? Ọ̀ kí ló mú yín fíìl pé Buhari á gbé ìjọba lẹ̀ fún ọ̀gá yín tó wà lẹ́kọ̀ọ́ tó máa ń yíwèé? Ẹni tó bá mọ̀ pé Buhari máa gbéjọba lẹ̀ ní 2023, kó já bet $1,000. If you are sure that there will be an election in 2023 and that Buhari will hand over to his Sardauna, let's bet $1,000. If you are so sure that there will be election in 2023 and then Buhari will hand over to a Sardauna, let's bet it $1,000. I don't know why people don't use their common sense. The handwriting is on the wall. The handwriting is clearly on the wall. You don't even need to be a prophet to know that Buhari will never hand over to a Sardauna. Look at MKO Abiola, late Chief MKO Abiola. Look at the way they treated him. The one that is crying, that is parading himself in Lagos, is not even as intelligent as Abiola. They still play Abiola like ball. With due respect to Abiola, I don't have anything, and I'm not saying in bad light. I'm not trying to Portray Abiola in bad. God see my heart. I'm not trying to portray late Chief MKO Abiola. I can't respect Chief MKO Abiola because he is the owner of the he made the money by himself, not that he stole money. So I don't have anything. I'm not disrespecting late Chief MKO Abiola, but see the way the Fulani people played him. Not to talk of one idiot whose life is based on falsehood, lies, forgery, wants to become the next president of Nigeria. Cheers, God bless. Yoruba Nation, no going back. Yoruba Nation, no going back. Yoruba Nation, no. This is where we stop today. And then tomorrow, we are going back to this book tomorrow. So by fire, by force, you know, like National 1999 Constitution that they are using to deceive you. By fire, by force, you must know it. If you are watching my program, you know 1999 Constitution. So, cheers, God bless. See you tomorrow.